Ṣẹbọ bá ò rá kálá oṣoògùn o. Ọ̀dẹ̀dẹ̀ bànújẹ́, ìlú dìgbẹ́ o, ìlú ò fararọ́, a ó ti ṣe yìí sí. A ó ti ṣe yìí sí o. A ó ti ṣe yìí sí. A ò ṣẹbọ, a ò rá kálá oṣoògùn. Bá ò rákàlà oṣoògùn. Ọ̀dẹ̀dẹ̀ bànújẹ́, ó bànújẹ́. Ìlú dìgbẹ́ o. Ìlú dìgbẹ́. Fararọ́, a ó ti ṣe.
Ẹ wo bí ara tá a sọ nìyẹn tó ti yé yín sìn iṣẹ́ yẹn arúgbó náà ní kẹ́ wá joyè ọba.
Kágbà forí o ní sinmi, àìgbà forí o níyọnu.
Technology ló gbayé kan. Àbẹ́gbọ́, new age la wà ń sìn, kì í ṣe old age tẹ̀yìn gbé káàkiri. Ẹ̀yin ò rí nǹkan kan tí mò ń gbé ṣá.
Kí ló ń rí o?
Ẹ̀yin ò rí gbọ́dọ̀gbọ́n tàn wá síbí. Ẹ kó sádó kankan bí. Kó sádó kankan bí wọ́n fẹ́ mú ọmọ dà wá láàmú ni.
Ní yàrá ṣe.
Kó sádó kankan bí.
Ọ̀dà, mo ti gbọ́.
Ní kí ni?
Ní yàrá ṣe ìbàjẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká jáde ká sọ pé àwádìí kankan mọ́kọ́ wá nǹkan míì fún wa.
Ó ti yé wa.
Ó ti yé yín sìn.
Ìwọ fúnra ẹ lọ síbẹ̀ kó sọ pé òwò àdùn mọ́. Ẹ Fèmí lẹ̀, ẹ jẹ́ kí n wádùn. Ẹ gbọ́.
Èmi náà wà bí ẹjẹ́ jókòó tó yẹ. Mo ti di.
Ṣẹ́yìn mọ̀ lóòótọ́, ṣẹ́yìn mọ̀ pàdé wà níbí ni.
Ẹ báwo ló ṣe máa kókó sádò ń bí?
Ẹ máa tan ayé jẹ. Mo ṣe wà, mo ti di jókòó tó yẹ ní orúkọ mi.
Jókòó tó yè, ẹ máa di ejò tó yè. Torí orí àga tẹ́ jókòó lé yẹn, bóyá wọ́n sọ fún wa wípé ká wá jókòó ń bí. Ṣó ti yẹ yín? Bóyá ní ká wá jókòó ń bí. Ẹ máa padà déjò ni, èmi náà ń jẹjò. Ẹ máa padà déjò, ẹ máa padà déjò ni.
Ṣé wọ́n mọ̀ ní? Ṣé wọ́n mọ̀ ní?
Lẹ́yìn.
Nígbà tí wọ́n ní ká jókòó tí wọ́n lẹ́nu jókòó, wọ́n jẹ́ kó bẹ́ẹ̀
Ẹ máa padà déjò ni.
Mo ti kú bẹ́ẹ̀.
kúrò bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ tí wọ́n yìí.
Ẹ sọ pé mo ṣe ń pé.
Ní kí ni? Kí lè ṣe?
Mo ti ṣáájú ẹjọ́
Orí ọmọ ọtí, ọmọ ọtí.
ojú ẹjọ́ ẹ̀ lọ́wọ́ mi.
Báyìí ta lè fi jọba ń bí nìyẹn.
Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń tàn mí kúrò lórí àga yìí ni.
Ṣé kò tó ká sí mi?
Àdọ́gbọ́n lé yín nítorí
Ṣé kò tó ká sí mi látàárọ̀?
ẹyọ kọ̀ọ̀kan la máa bọ̀. Ẹ ló ẹ ò sí rèsì rárá.
Ìwọ ta ṣé ojú rèsì mo wà?
Ẹ sí rèsì. Ẹ̀yin ò já. Ẹ jọ, ṣó ti yé yín? Ṣó yé yín? Ṣó yé yín sìn?
Ẹnu ẹ lọ wà wọn.
Ṣó yé yín sìn?
Ọkọ̀ burú.
Alẹ́ sí rèsì.
Bọ́ wà mẹ́.
Yá!
Níbo? Kíni? Kíni?
Èmi ni màá padà pa yín, alẹ́ sí rèsì.
Ọtí ọ̀dà ọtí.
Ẹ máa padà kú sínú pèbí ni. Mo sọ pé wọ́n tàn wá ní, wọ́n tàn wá ní, wọ́n tàn wá ní ẹja mọ́ gbọ́dọ̀ lè fi kúrò bí. Wọ́n tàn wá ní, wọ́n ti síbẹ̀, wọ́n ti síbẹ̀, wọ́n sì kọ́kọ́ bí.
Ní ẹni bí gbá, ní ẹni bí gbá wí.
Kò sí ọ̀kan bí. Ní kí ni?
Mo rí ọ! Mo rí! Mo ti rí! Ibi ló wà!
Níbo?
Mo ti rí! Ibi ló wà! Ibi ló wà! Àbí àtẹ̀lé wà! Mo rí ọ! Mo rí ọ! Mo rí ọ! Mo rí ẹ! Bámi mi là bójú o! Mo rí ẹ! Mo rí ẹ! Mo rí ẹ!
Ah! Níbi tí mo jókòó sí. Ah! Ayé mi o. Ẹ dọ́gbọ́n tàn mí dìde.
Ayé mi o. Ah, tèmi ti bàjẹ́. Gbèsè wọlé, gbèsè wọlé, 850, ₦850,000. 850 kan, 120 kan, 70 kan, 850 kan, 120 kan, 70 kan, 850, 120, 70.